Bàbá, inú mi ò dùn o. Ìbá nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn sà, pé kẹ́ jáde, ẹ jáde, kẹ́ sọ̀rọ̀. Ẹ pé ní Nàìjíríà nìkan, àwọn ọmọ ojú lọ́wọ́ yín ní ìjọ Redeemed Christian Church of God, wọ́n lé ní 50,000. Ẹ jáde fún ara yín nìkan, ẹ lè jáde kẹ́ni kò dùn mọ́ yín nínú bọ́ Fúlàní ṣe pa wọ́n, káwá rí Fúlàní tó fẹ́ gbébọn lé yín lórí, tẹ́ ẹ̀ ní sọ fún Holy Ghost fire pé kó return idà ẹ̀ sí orí ara ẹ̀, torí pé right wa là ń jẹ fún. This is our inalienable right. Lórí ilẹ̀ bàbá wa, wọ́n máa sọ wá di ọmọ ọ̀dọ̀. A lè jáde, a lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ dákẹ́. Pásítọ̀ Adébóyè, ẹ dákẹ́. Torí kí ni? Ohun tó wà láyé máa báyé lọ, ọ̀run ní ká máa jà fún. Mo dẹ̀ mọ̀ yí pé you want to go to this heaven, but kí la fẹ́ ṣe lé? Kí ni legacy tẹ́ fẹ́ fi sílẹ̀ ní ayé? Owó máa tán, èèyàn ló máa kù. Àwa tó máa kù yìí náà, àwọn tó máa kù náà ní Fúlàní tí ń pa lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Wọ́n pa Délé Ìgè, wọ́n pa Arótilé, wọ́n pa Abíọ́lá, wọ́n frustrate Awólọ́wọ̀. Ta ló wá kù? Àwa tá àti ẹ̀rù pa lánàá tí ẹ̀rù ń bà wá gan, àlè wálé. Kò sọ hospital, kò sómi, kò sí títì. Bí ẹ kò affect yín bí ẹ torí pé ní plane, the best car lẹ́ ń gùn, the best house lẹ́ ń gbé, ẹ̀ sanwó ẹ̀. Àwa tá à ń struggle, tá à ń sẹ́ni $5, $10 sílé, àmọ́ bó ṣe ní lára wa fẹ́ wálé, àlè wálé, àlè wálé. Bàbá, oògùn tí mo ń lò ó lé ní 50,000 every month. Mi ò gba pension 50,000 ní First Bank. 15,000 ní First Bank ń pè mí. Ṣé 15,000 ní mẹ́fà fi gbalẹ̀ half a million? Ẹ wá ló lè pọ̀ ń lù ẹ lámúrọ̀bà pọ̀. Nígbà táwọn politicians yín tó ń gba 30 million, tó ń fún àwọn mẹ̀kúnnù ní 30,000, báwo lè ṣe fẹ́ kán balance? Báwo náà ṣe ní ṣe ritual, kọ́ máa gbé ọmọ ọlọ́mọ pa, kọ́ máa láwọn ń ṣoògùn owó, kọ́ máa yíwèé? Ẹ sọ̀rọ̀ sí gbogbo yẹn o, bàbá. There's a lot tó kù díẹ̀ káàtó sà. Mo dẹ̀ fẹ́ kẹ́ address wọn. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lẹ́nìí. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Bàbá, ẹ lọ tún wo, ẹ padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, torí anointing tó fún yín, ó fẹ́ dàbí ẹni pé èṣù fẹ́ máa fi anointing wọlé. Ẹ má jẹ́ kí èṣù, ẹ má gba èṣù láyè. Ẹ má jẹ́ kí èṣù kó jẹ́ kẹ́ jẹ̀bi Ọlọ́run. Ẹ damn the consequence of nǹkan tó ṣù bá fẹ́ ṣe. Tẹ́ bá sọ, God will give you a way of escape tí wàhálà bá tiẹ̀ fẹ́ dé, torí ọmọ tiẹ̀ ló pè yín. According to First Peter chapter 2 verse 9, you are called a chosen generation, a royal priesthood, a holy nation, a peculiar person that has been taken out of darkness, and God has shown you the marvelous light. What will be your fear? Second Timothy chapter 1 verse 7 says, "I have not given the spirit of fear, but the spirit of love and power and of sound mind." Baba, ẹ sì sound bàjẹ́. Kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀? Kí ni Buhari, nonentity Buhari ló máa dẹ́rù bàyìn? Àwọn cabal Shettima ló máa dẹ́rù bàyìn? Pantami ló máa wá dẹ́rù bàyìn? Ní agbára anointing, the sword of the spirit wà ń bẹ̀, breastplate of righteousness wà ń bẹ̀. Kí ló fẹ́ ṣe fún yín? Kí ló fẹ́ ṣe fún yín tí àwọn ọ̀tá Jésù ò ṣe? Jésù dẹ̀ wà lẹ́yìn yín bí akọni. Bàbá, ẹ sọ̀rọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ kọjá bí ṣe sọ yẹn. Ọjọ́ yín á dalẹ̀ o, a máa rí yín bá. Ṣùgbọ́n ẹ dìde, kẹ́ ṣe ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ṣe. Ọlọ́run fẹ́ kẹ́ sọ̀rọ̀ bí Elijah, ó fẹ́ kẹ́ pàṣẹ bí Elisha, kẹ́ sọ̀rọ̀ bí Jeremiah. Ẹ sunkún sí Ọlọ́run lọ́rùn, kẹ́ béèrè pé direction wo ló fẹ́ kẹ́ lọ. Bàbá, ẹ dìde o. With all due respect, sir, mo respect yín gan, sir. I respect you a lot, but nǹkan tí mo ń rí tó ń ṣẹlẹ̀, tí mo dẹ̀ ń rí behaviour yín àti àwọn other pastors, ó ti ní lójú. Àwọn ọmọ yín lẹ́yìn yín, àbúrò yín lẹ́yìn yín, tá àti ẹ̀ ní anointing. I need the boldness, the courage láti sọ nǹkan tó bá fẹ́ sọ. Ní tó bá máa dé kó dé, ní tó bá máa ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀. Àrírí eléyìí rí, a fi ń dẹ́rù bá lọ́rọ̀ ni. Kò sí nǹkan kan tí anybody kan fẹ́ ṣe lẹ́yìn ikú, sàárè ni. Ọ̀run dẹ̀ máa wó, kò ń ṣọ̀rọ̀ nìkan. Tí Fúlàní bá ní Àwa lókù tó ń fẹ́ pàjáyé, àwa náà pé àwọn ọmọ ogun ọ̀run. In Joshua chapter 10 verse 11, mo kà nínú Bíbélì mi pé nígbà tí àwọn Amorites, bàbá ẹ mọ Bíbélì jù mí lọ nítorí school, your Bible school ni mo lọ. Joshua chapter 10 verse 11, tí àwọn Amorites ń bá àwọn ọmọ Israẹli jà, mo kà í pé Olúwa Ọlọ́run ọmọ ogun ọ̀run gan ó sọ èkó iná, hailstone, láti Beth Horon lọ sí Azeka tó fi ń pa àwọn Amorites nítorí àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ Israel. Bàbá, ẹ pé Ọlọ́run pé gbogbo àwọn tó bá fẹ́ pa àwọn ọmọ yín, àwọn ọmọ ojúlówó yín, àwọn ọmọ tẹ́tí jìyà lé lórí, tẹ́tí anoint, tẹ́tí ṣe gbogbo ẹ̀ fún, tó fẹ́ máa pa wọ́n ní kọ̀ọ̀kan, ẹ pé Ọlọ́run, ẹ pé ilẹ̀, torí inú Jeremiah chapter 22 verse 29 lọ́nà láti kà ipe ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pàṣẹ fún ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì, àwọn ọ̀tá ọmọ Yorùbá, àwọn ọ̀tá ọmọ ìyá yín. Ibẹ̀ ni mo ti kà ó, bàbá. Jeremiah 22 verse 29. Bàbá, ẹ pé ilẹ̀ sí wọn pé kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Gbogbo àwọn tó ń tẹ ẹ̀jẹ̀ àwọn ọmọ yín sílẹ̀ láláìṣẹ̀, tó ń rape àwọn ọmọ yín, tó ń pa àwọn farmers wa, ẹni kí ilẹ̀ kó dìde kó gbé wọn mì by the order of Moses. Ó pe ilẹ̀ níjọ́ kìíní àná pé ohun tí Ọlọ́run ò ṣe rí, ẹ̀yin náà sọ fún Ọlọ́run kẹ bá Ọlọ́run ṣe májẹ̀mú pé ohun tó ṣe rí ni kò ṣe fún àwọn Fúlàní yìí, kí gbogbo náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jóná mọ́ wọn lórí, gbogbo ìdá wọn tó ń gbé tó fi ń pa wá kán tọ̀nà síra wọn, kó bẹ̀rẹ̀ sí ní fi para wọn. Bàbá, àṣẹ yẹn wà lẹ́nu yín, ẹ pé ọmọ aláṣẹ ni yín. Luke 10:19 sọ pé òun ti fún yín ní àṣẹ. I have given you the power and the authority to step upon serpents and scorpions and all the power of the enemy. Gbogbo power Fúlàní kò yẹ kó ràn yín, bàbá. Ẹ ti débi ibi àṣẹ tí ẹ lè pe àṣẹ lórí wọn tó dẹ̀ máa jẹ́, torí lórí òtítọ́ lẹ fi pè. Àyàfi tó bá jẹ́ pé ẹ pe nǹkan míì pẹ̀lú Jésù yìí. Tí ẹ bá pe nǹkan míì pẹ̀lú Jésù yìí, ó láti dá yín lóhùn o. Bàbá mi, ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí bínú ṣe ń bí mi, tí n bá sọ̀rọ̀ jù, mi ò ní fẹ́ ṣe Ọlọ́run. Bàbá, ẹ dìde o, ẹ dìde, because of the respect ta ní fún yín, honour ta ní fún yín, ó yẹ kẹ́ dìde. Àwa lè bínú sí yín, ọ̀tí ẹ má jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín. Pastor Mrs. Adébóyè, ẹ bá mi bẹ̀ bàbá kan dìde, kan wọlé tọ̀ Ọlọ́run lọ, kan lọ seek the corner, the secret place of the Most High God, kan lọ fi ara pamọ́ síbẹ̀ fún few days, kan lọ fèsì Ọlọ́run, kan béèrè lọ́wọ́ Ọlọ́run nǹkan tí Ọlọ́run fẹ́ káwọn ṣe. Ẹ dìde o, bàbá. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi sọ eléyìí, kì í ṣe pé mo rí yín fín, ṣùgbọ́n bó ṣe ń jó mi ní ara inú afẹ́gba Yorùbá yìí ni ẹ̀gbọ́n tèmi kú sí. Ẹ dìde o, bàbá, torí I expect yín kẹ́ dìde, kẹ́ ṣe bí bàbá fún wa ni. Bàbá lẹ jẹ́ fún wa nínú Olúwa, bàbá lẹ jẹ́ fún wa àṣàgbàlagbà. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìyà máa jẹ wá báyìí. Tí àyè bá wá pọ̀ jù gan, ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ káwọn ọmọ yín kó máa gbójú sókè, kó fẹ́ rin yín fín, bàbá, torí èyí ti pọ̀ jù. Custodian lọ́lọ́run pè yín. Àwọn ọmọ tó wà lábẹ́ yín, kí wọ́n á ń ṣe àwọn ọmọ tó wà ní church yín nìkan, àti tó wà l'Anglican, èyí tó wà ní Methodist, ọmọ náà jẹ́ fún yín. Bàbá, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o. Daddy, ẹ dìde o. Màá máa rí yín bá. I ask for the wisdom of God, the understanding of God, that your eyes of understanding will be enlightened, because the judgment of our God is pure. Ẹ ṣe dáadáa, bàbá, kí ìjọba Ọlọ́run kó lè dé bá yín. Ẹ ṣé púpọ̀. Thank you very much. Have a blessed day, sir. In Jesus' name, amen.